Àṣé lóòótọ́ ni wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Bẹ́ẹ̀ ni, ayọ̀ òwúrọ̀ yìí lọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ń dúró dè, àmọ́ tí wọ́n rí. Ṣùgbọ́n bó ti wù kí ẹkún alẹ́, èyí tí ń ṣe ìbànújẹ́ àti ìpọ́njú, kó pọ̀ tó, Bíbélì ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Àánú Olúwa pọ̀. Òwúrọ̀ wa ló dé yìí o. Ká fi ọpẹ́ fún Ọlọ́run, òun ló kù báyìí.
Bí òwúrọ̀ bá dé, á dàbí ẹni pé ẹni ń lálàá. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án ṣe ló dàbí àlá lójú mi. Ṣé pé ẹnìkan lè wò mí sùnsùn, ó ní kán fi ìtọ́jú ojú tòun sílẹ̀ láti la èmi lójú. Ah! Ẹ ṣé gan ni o. Mi ò mọ ohun tí mo lè fi dúpẹ́ oore yìí. Ẹ ṣé gan ni, Daddy.
Àánú, àánú Olúwa gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Àánú Ọlọ́run ló fọhùn láyé rẹ̀. Àánú Ọlọ́run ló fọhùn fún ọ.